Ìwọ lọlọ́run wa, ìwọ lẹlẹ́dàá wa, ọba àwọn ọba, Olúwa àwọn olúwa, ọba títí láé kò lè yí padà. Àwa yóò máa yìn ọ́ títí ayé wa. Ìwọ lọlọ́run wa, ìwọ lẹlẹ́dàá wa o, ọba àwọn ọba, Olúwa àwọn olúwa, ọba títí láé kò lè yí padà. Àwa yóò máa yìn ọ́ títí ayé wa. Ìwọ lọlọ́run wa o, ìwọ sá lẹlẹ́dàá wa o, ọba àwọn ọba, Olúwa àwọn olúwa, ọba títí láé kò lè yí padà. Àwa yóò máa yìn ọ́ títí ayé wa. Bàbá wa Jésù, ẹ gba ọpẹ́ wa. Bàbá wa Jésù, ẹ gba ìyìn wa. Torí pé ẹ̀yin ni Ọlọ́run tó gbé ikú mì ní ìṣẹ́gun fún wa. Ọlọ́run gba ọpẹ́ wa. Ọlọ́run tó gòkè lọ sí ibi gíga, tó dé ìgbèkùn ní ìgbèkùn, tó sì fi ẹ̀bùn fún àwọn ènìyàn. Olúwa, ẹ gba ìyìn wa. Gbogbo ìgbà ojoojúmọ́ la ó máa yìn yín, tá ó máa dúpẹ́, tá ó máa gbé yín ga ní orúkọ Jésù Olúwa wa. Àmín. A kí wa pé a kú ojúmọ́ òní. Bí òní ti jẹ́ ọjọ́ 22 oṣù kẹjọ ọdún 2022, àlékún rere ni ó máa jẹ́ fún yín, àlékún ayọ̀ ni ó máa jẹ́ fún yín, ìbùkún yín yóò máa pọ̀ sí i, ìlera yín yóò di ọ̀tun, àlàáfíà yín yóò máa gbòòrò. Lórúkọ Jésù, ẹ máa ra àánú gbà sí i, ó rí bí ó ṣe bẹ́ẹ̀ lórúkọ Jésù Olúwa wa. Mo tún kí wa lẹ́ẹ̀kan sí pé a kú ojúmọ́ òní o. Ọ̀rọ̀ Ọlọ́run sí wa lénìí, ó là ń rí nínú ìwé Sáàmù, ìyẹn orin Dáfídì, orí 91, ìyẹn ni pé orí chapter 91, ẹsẹ̀ kìíní, ẹsẹ̀ ìkíní. Ó ní ẹni tí ó jókòó ní ibi ìkọ̀kọ̀ ọ̀gá ògo, ẹni tí ó jókòó ní ibi ìkọ̀kọ̀ ọ̀gá ògo ni yóò máa gbé abẹ́ òjìji Elédùmarè. Ẹ máa gbọ́, ẹni tí ó jókòó ní ibi ìkọ̀kọ̀ ọ̀gá ògo yóò máa gbé abẹ́ òjìji Elédùmarè. Ìwé Sáàmù yìí ó jẹ́ ẹni tí gbajúgbajà tó ṣe pé gbogbo èèyàn ló ń kà, ṣùgbọ́n nítorí wípé a gbà pé ó jẹ́ Sáàmù ààbò, ẹni tó gbàgbọ́ àtẹni tí ó gbàgbọ́, ẹni tó ń lọ ṣọ́ọ̀ṣì àtẹni tí ó lọ ṣọ́ọ̀ṣì ló mọ̀ tí wọ́n ń kà, pé ẹlòmíín mọ̀ lórí pátápátá, gbogbo ẹsẹ̀ 16 pátápátá lẹlòmíràn mọ̀, ṣùgbọ́n àṣírí ibẹ̀ ni wọn ò mọ̀. Àṣírí ibẹ̀ náà sì ni ń tó bí gbogbo ẹsẹ̀ 15 tó tẹ̀lé, kọ́kọ́rọ́ rẹ̀ ń tó bí ní ẹsẹ̀ kìíní. Ó ní ẹni tí ó jókòó níbi ìkọ̀kọ̀ ọ̀gá ògo, ẹni tó jókòó níbi ìkọ̀kọ̀, ẹnikẹ́ni tó bá jókòó níbi ìkọ̀kọ̀ ọ̀gá ògo ni ó máa gbé abẹ́ òjìji Elédùmarè, ni yóò wá lè sọ fún Olúwa wípé ìwọ làbò òun, odi òun, Ọlọ́run òun, ẹni tí mo gbẹ́kẹ̀lé. Ǹjẹ́ gbogbo àwa tá à ń ka Sáàmù yìí, ǹjẹ́ gbogbo wa la mọ̀ bí tí la mọ̀ tí wọ́n ń pè níbi ìkọ̀kọ̀ Ọlọ́run débi pa àjòkò mẹ́? Ẹ èèyàn sì ká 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 tí ò bá mọ tí ń wí kó ṣe tí ń wí, ó má lè má ṣiṣẹ́. Nítorí náà ni mo ṣe ń pín kókó ọ̀rọ̀ yìí tí mo pè ní ibi ìkọ̀kọ̀ Ọlọ́run tàbí ibi ìkọ̀kọ̀ ọ̀gá ògo. Mo ń pín sí abala mẹ́ta láti fi bá wa sọ̀rọ̀. Abala àkọ́kọ́ ní àlàyé àti ìtumọ̀ ibi ìkọ̀kọ̀ ọ̀gá ògo. Abala ìkejì ni ààbò tó dájú tó wà níbi ìkọ̀kọ̀ ọ̀gá ògo. Abala ìkẹta ó ní àwọn ọ̀nà tí a lè gbà jókòó síbi ìkọ̀kọ̀ ọ̀gá ògo. Àwọn ọ̀nà tí a lè gbà jókòó níbi ìkọ̀kọ̀ ọ̀gá ògo. Lórúkọ Jésù, ó ti dára fún wa. Mo ló ti dára fún wa lórúkọ Bàbá, tọmọ àtẹ̀mí mímọ́. Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Ní abala àkọ́kọ́, àlàyé àti ìtumọ̀ ibi ìkọ̀kọ̀ ọ̀gá ògo. Àlàyé àti ìtumọ̀ ibi tí wọ́n bá sọ pé ibi ìkọ̀kọ̀ ọ̀gá ògo, dáàdì àti mọ́mì, ibi ìkọ̀kọ̀ ọ̀gá ògo, ìtumọ̀ mẹ́ta ni màá fún wa tí a sì gbọ́dọ̀ mọ̀, tó sì gbọ́dọ̀ yé wa dáadáa. Bí nítumọ̀ àkọ́kọ́, tí wọ́n bá sọ pé ibi ìkọ̀kọ̀ ọ̀gá ògo, ó túmọ̀ sí wípé kéèyàn máa wà ní apá kan láti wá ojú Ọlọ́run. Kéèyàn, ẹni tó bá gbàgbọ́, téèyàn bá ti gbàgbọ́, bó ti wù kí ṣé èèyàn ó ṣe tó, Ó yẹ láàárín ní ẹ̀ẹ̀kan lóṣù, tó yàtọ̀ sí pà ń lọ ṣọ́ọ̀ṣì, yàtọ̀ sí pà ń lọ ṣèṣì, wíwà ní ibì kan bó ṣe lẹ́ẹ̀kan lóṣù mẹ́ta, wíwà ní ibì kan láti wá ojú Ọlọ́run, pé ó túmọ̀ sí ibi ìkọ̀kọ̀ ọ̀gá ògo. Lọ́nà kejì, ibi ẹ̀kọ́ rẹ̀, ẹ̀kọ́ rẹ̀, ẹ̀kọ́ ọ̀rọ̀ rẹ̀, ẹ̀kọ́ ìyìn rere, ó túmọ̀ sí ibi ìkọ̀kọ̀ ọ̀gá ògo. Ní ọ̀nà kẹta, ìfihàn ìtọ́ni rẹ̀, ìfihàn ọ̀rọ̀ rẹ̀ fún ayé wa, ó túmọ̀ sí ibi ìkọ̀kọ̀ ọ̀gá ògo. Tá bá sọ pé ibi ìkọ̀kọ̀ ọ̀gá ògo, n tó túmọ̀ sí nìyẹn o. Ó bọ́ sí abala kejì. Èyí ni ààbò tó dájú tó wà níbi ìkọ̀kọ̀ ọ̀gá ògo. Dádì àti mọ́mì, ǹjẹ́ ẹ mọ̀ níbi ìkọ̀kọ̀ ọ̀gá ògo yìí kò sí ẹni tí ó wà ńbẹ̀. Kò sí ẹni tó bá wà níbi ìkọ̀kọ̀ ọ̀gá ògo ní yóò máa gbé abẹ́ òjìji Elédùmarè. Nígbà èèyàn ti wà níbi ìkọ̀kọ̀, ẹ mọ̀ bẹ́ẹ̀ yín gangan ti rí. Tí ọmọ kékeré kan bá sáré wá dọ̀ yín, tó wá jókòó tì yín, tó wà ní abẹ́ yín, tí ọmọ kékeré ẹgbẹ́ rẹ̀ tó wá lé wá tó ló ń fẹ́ nà, ǹjọ́ lè dọ́dọ̀ yín? Kò ní lè dọ́dọ̀ yín, nítorí ẹ̀yin tó ti sá wá bá yóò mú kí ọmọ kékeré ẹgbẹ́ rẹ̀ kó sá sẹ́yìn. Wípé ọjọ́ lá bàbá tó lọ bá, ọjọ́ lá màmá tó sá sí. Bẹ́ẹ̀ gẹ́lẹ́ ni ẹni tó bá ti wà níbi ìkọ̀kọ̀ ọ̀gá ògo yóò máa gbé abẹ́ òjìji Elédùmarè. Ọfà ọ̀sán ni, àjàkálẹ̀ àrùn ni, kò ní lè dọ́dọ̀ rẹ̀. Àwọn nǹkan tí ń ṣẹlẹ̀, àwọn ìṣẹ̀lẹ̀ búburú kò ní ṣẹlẹ̀ fún, ìparun kò ní wá sọ́dọ̀ rẹ̀. Ọkàn rẹ̀ yóò balẹ̀, torí nígbà tí èèyàn bá ti ń gbé bí ìkọ̀kọ̀ ọ̀gá ògo, tó bá níbi ìkọ̀kọ̀ ọ̀gá ògo, ibẹ̀ là ààbò wà, àjàkálẹ̀ àrùn ìdíbẹ̀, ọfà ìdíbẹ̀, ìparun ìdíbẹ̀, ìparun ìdíbẹ̀ débi pé yóò rún yàn. Dádì àti mọ́mì, ibẹ̀ ní ìsinmi, ìfọkànbalẹ̀, ibẹ̀ ló wà. Ó ti dára fún yín. Ẹ wá lè bi mí wípé báwo wá láti ṣe lè jókòó síbi ìkọ̀kọ̀ ọ̀gá ògo? Èyí ni mo wá ń sọ tí mo fi bọ́ sí abala kẹta tí mo pè ní àwọn ọ̀nà tí a lè gbà jókòó síbi ìkọ̀kọ̀ ọ̀gá ògo. Àwọn ọ̀nà nìyí tá a lè gbà. Ẹ mọ̀ pé mo sọ fún wa wípé ibi ìkọ̀kọ̀ ọ̀gá ògo ó túmọ̀ sí kéèyàn wà ní apá kan fún Ọlọ́run láti wojú ẹ̀. Ó túmọ̀ sí ẹ̀kọ́ ìyìn rere. Ó túmọ̀ sí ìfihàn ìtọ́ni ọ̀rọ̀ Ọlọ́run sí wa. Ẹ jẹ́ bí báwo la ṣe lè wà níbẹ̀? Pé bá a ti ń fàyè wa f'Olúwa, tá à ń gbàgbọ́, tá à ń gbẹ́kẹ̀lé, a gbọ́dọ̀ wá ilé ìjọsìn tí wọ́n ti ń sọ̀rọ̀ Ọlọ́run, la gbọ́dọ̀ wá láti máa lọ. Á farajìn, kì í ṣe Sunday Sunday, kì í ṣe Sunday Sunday, ní àárín ọ̀sẹ̀ ìkọ́ni ní Bíbélì, àkókò ìsọjí tí wọ́n bá mú ní ilé ìjọsìn gidi wọ́n ṣe ìgbékalẹ̀ rẹ̀. A gbọ́dọ̀ máa lọ nínú rẹ̀ láti máa gbọ́rọ̀ Ọlọ́run. Nígbà tá a bá ń gbọ́ tó ń yé wa, dídúró síbẹ̀ ló túmọ̀ sí wípé à ń gbé níbi ibẹ̀. Nígbà tá a bá ń gbọ́ tó ń yé wa yẹn, abẹ́ rẹ̀ náà ni Ọlọ́run yóò ti máa bá wa sọ̀rọ̀, ni ó ti máa tọ́ wa. Abẹ́ rẹ̀ ni ó ti máa tọ́ wa láti máa rí ìfihàn ìfarahàn ìtọ́ni rẹ̀. Nígbà tá a bá wá ń tẹ̀lé ìtọ́ni òun, à ń gbé bí ìkọ̀kọ̀ nù. Bóyá ìgbà tá a tún wà lápá kan láti wá ojú Ọlọ́run, ìtọ́lọ́run fi hàn wá tá à ń tẹ̀lé, à ń gbé bí ìkọ̀kọ̀ rẹ̀ nìyẹn. Ẹni tó bá wà nínú ọ̀rọ̀ rẹ̀, ẹni tó bá dúró nínú ọ̀rọ̀ rẹ̀, ẹni máa gbé bí ìkọ̀kọ̀. Níbi ìkọ̀kọ̀ ọ̀gá ògo, ẹ̀ bá wá jókòó síbẹ̀, ó ti wà ní abẹ́ òjìji Elédùmarè. Ìparun ò ní dọ́dọ̀ ẹ̀, ọfà ò ní dọ́dọ̀ ẹ̀, ààbò Ọlọ́run ó dájú. Mo gbàdúrà fún yín bẹ́ẹ̀ tí gbọ́rọ̀ yìí lórúkọ Jésù, àti ẹ̀yin àtìlẹ́yìn gbogbo wa pàtàkì, ààbò Ọlọ́run kó dájú lórúkọ Jésù. Gbogbo ète ibi kó di asán, gbogbo ọfà òkùnkùn ọ̀yá kó gbẹ, torótoró ẹ̀ kó gbẹ, gbogbo àtọ́fà àti tàfàtàfà kí wọ́n gbẹ dànù, kí wọ́n wó lulẹ̀ lórúkọ Jésù. Bí ẹ ti ń gbọ́rọ̀ yìí tí ẹ sì wá síbi ibi ìkọ̀kọ̀ ọ̀gá ògo lórúkọ Jésù, gbogbo ọfà òkùnkùn, ọfà àìsàn lára yín kó jáde, kó gbiná, kó jáde, kó gbiná. Gbogbo ogun tó dó tìyàn kó wó lulẹ̀, kó lànà bẹ́ẹ̀ lórúkọ Jésù, kó wó lulẹ̀, kó lànà bẹ́ẹ̀. Torí bẹ́ẹ̀ gbọ́rọ̀ Olúwa tẹ́ ẹ sì gbà láti dúró síbẹ̀, láti jókòó síbẹ̀, káàbò Ọlọ́run kó wá sórí yín tọkọtaya, tọmọtọmọ lórúkọ Jésù, kó wá sórí yín tóyúntóyún inú, káàbò dájú níjáde ìwọlé, ààbò Ọlọ́run kó dájú nínú agbójọ, káàbò Ọlọ́run kó dájú ní àdúgbò tá ń gbọ́, káàbò Ọlọ́run kó dájú nínú ilé tá ń gbọ́, káàbò Ọlọ́run kó dájú lórúkọ Jésù. K'Olúwa kó da ìyí apá rẹ̀ bò wá, ìyí apá Ọlọ́run kó wà lórí wa, kí gbogbo ìmọ̀ ibi kó di asán, gbogbo àrékérekè òkùnkùn àgbẹ́sẹ̀lé, àlá ibi, ìran ibi kó fò dànù lórúkọ Jésù Kristi. Gbogbo èrò ibi tó lè máa wá sínú ọkàn ẹnikẹ́ni lórúkọ Jésù, àsọdàsán lónìí. Ó rí bẹ́ẹ̀ o, ògo ni fún Olúwa Jésù Olúwa wa, àmín.